Ẹ sá máa lísìtì sórí mi bí máa ti ń kọrin kẹ̀sì máa kọ́.
Listen to my songs and follow after me.
Bí ẹ̀mí Ọlọ́run bá ti kọrin yẹn nínú mi tó bá ti kọ́ tẹ́lẹ̀ mi, dandan ní ìṣẹ́gun ẹ̀.
As the Holy Spirit lives within me and as you follow, your victory is assured.
Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run.
Lord of
Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run.
Lord of and gods of gods.
Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí?
Who is like you is like you.
Ọwọ́ rẹ̀ ní méjì méjì ló
Your hands in twos.
Sí olú nínú ọ̀rọ̀. Bàbá mi ọ̀nà bàbá mi olórí ayé gbogbo. Bàbá Olúwa, Bàbá Olúwa, ló dàbí, ta ló dàbí. Jésù
This song is talking about the mightiness of the Lord.
Olúwa wa Olúwa, Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí?
Ọlọ́run ìkejì ara kejì. Májẹ̀mú CAC wọ́dà. Ọlọ́run tó lòdòdó orí mi. Ìyàwó bàbá wa. Ọlọ́run Clement Olúṣọlá. Olúwa Olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa Olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí? Kò sábà bí rẹ̀ akiri sóre. Arúgbó ọjọ́. Gbogbo ìdílé Jésè mo ṣe bàrẹ́. Ọlọ́run tó rán mi sí gbogbo ayé. Ọlọ́run tó pitú lábúlé ẹ̀dá ìjẹta. Gbogbo ìjọba lọ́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 . Ọlọ́run tó mi abúlé ẹ̀dá ògo ní forúkọ rẹ̀. Olúwa Olúwa. Olúwa Olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Ọlọ́run ó sọ̀rọ̀. Mi ò gbọ́. Ẹ jẹ́rìí ẹ jẹ́rìí. Ọlọ́run ló jí mi ẹ̀gàn lọ́la lọ́la ọjọ́ ìsinmi. Ọlọ́run ló jí mi ẹ̀gàn lọ́la lọ́la ọjọ́ ìsinmi. Ọlọ́run ní Kénáánì ní Thursday, Friday, ògo ní forúkọ rẹ̀ nílùú Ìkòròdú. Wá wá Olúwa. Olúwa wá Olúwa. Mi ò gbọ́, mi ò gbọ́. Alágbára láyé àtọ̀run, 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 àtọ̀run. Ọlọ́run Babalọ́lá. Ìpè àkàndé lẹ́nu rẹ̀. Àràmọ́bọ̀ ṣe. Olúwa Olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa Olúwa. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí? Bí ọwọ́ ẹ̀ sókè,
Lift up your hands.
mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray.
Ẹ̀yin agbára látàbúlé wa.
Powers from my village
Tẹ́ yí ìrànlọ́wọ́ mi dànù.
that you are throwing away my help.
Ọ̀sán wọn kì í pray bẹ́yẹn bí.
You have to be serious the way you pray here.
Kò sí àyè kan tá a yà sọ́tọ̀ fẹ́nikẹ́ni bí.
There is no place that is secreted for some people.
Ibi gbogbo ilé àdúrà.
You can turn to anywhere to pray.
O lè jáwọ́ ibi tó bá wù ẹ́.
You can go to any part of this auditorium to pray.
Mo fẹ́ kó gbà bí ẹni tí ò gbàdúrà rí.
And I want you to pray as if you have never prayed before.
Mo fẹ́ kó gbà bí ẹni tó máa tó ṣe.
I want you to pray He's doing.
Ọpẹ́yẹmí, agbára ilẹ̀ Ìbàdàn kan kì í ṣe agbára ilẹ̀ Ìbàdàn.
Sir. Yes, sir. It is not power from Ibadan.
Agbára ilé wa ní.
It is power from my father's house.
Tí wọ́n ní kó darí ìrànlọ́wọ́ mi síbòmí.
That I promised to turn away my help to another place.
Pariwo náà.
You will shout.
Wà ní ara sọ́lá
Thunder strike.
Sẹ́ni ẹ̀yin ọmọ alákọ̀wé tẹ́lú mi nígbà lẹ́yìn náà.
The learned that you are just praying sarcastically, I will send you out of the auditorium now.
Wọ́n sì ń wò wá.
They were just looking left and right.
Jóòbù tí pásítọ̀ Mádùká fún ilẹ̀ kan ẹgbẹ́ ọ̀rọ̀ burúkú ní mẹ́mẹ́.
Job that Pastor Madu read the other time is a terrible one.
Kò yí wọn, ìwà ní òye.
Maybe because you did not have full understanding of that scripture.
Omi orí mi mímọ́.
Our father shook his head where he was.
Mọ́dù, wọ́n máa dà fún ọ. Gbóríà gbóríà gbóríà. Ó máa dà fún ọ. Òṣèré. Máa lọ tún Bible verse yẹn fi pẹ̀lú ọ.
Daddy is going to pray over that Bible verse again.
Mo máa nínú tó pẹ̀lú
He has to run it with God again.
That is to say, ìsúlẹ̀ lálẹ́ yìí.
Ìtumọ̀ that he's not going to sleep at home just because of that Bible verse.
Mo gbó lọ.
He's going to the wilderness.
Ọba kéde.
You have to shout as well. You will open your mouth.
Agbára látọkọ bàbá mi.
Power from my father's village.
Agbára látọkọ bàbá mi.
Power from my father's village.
Ẹni kò darí ìrànlọ́wọ́ mi sí bọ̀ mí.
That is turning away my help.
Iná parí ẹ̀.
Fire catch it.
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀. Láwọn ọmọ sọ̀rọ̀. Ẹsẹ̀ ẹsẹ̀. Wọ́n fi ṣe gbàdúrà. Wọ́n fi ṣe gbàdúrà. Agbára láti kọ́ bàbá mi. Wọ́n ní kò darí ìrànlọ́wọ́ mi sí òbí. Iná sọ́lá. Iná sọ́lá. Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹsẹ̀ ẹsẹ̀. Ẹ̀yin ọmọ mi gbàdúrà. Jésù Olúwa.
Amen. Fire.
Gbọ́dọ̀ sókè, gbọ́dọ̀ sókè.
Jump up. Jump up where you are and stand as someone that is serious.
Dúró dáadáa. Kí la kò ní?
What is today called?
Kí la pé?
It is Saturday of power.
Sọ kí la pé?
Saturday of power.
Sátidé
Saturday of power.
agbára. Ọ máa múra ní o.
You have to be more serious.
Mo mọ̀ bálágbára níyàn o. Ẹ sọ bẹ́ẹ̀.
I know that you are a powerful one. God, I know you are a powerful one.
Agbára ńlá tó lò lókùnkùn pa lọ́jọ́ sí.
The powerful thing you use at the Red Sea
Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn.
Irú agbára tó lò
Mo mọ̀ bálágbára níyàn o. Mi ò gbọ́, mi ò gbọ́. Ọwọ́
You have to use your hand and clap very well.
Wà lọ báyìí.
You will clap to the right, to the left.
Ó máa da wájú yẹn rú.
And you'll be serious as you do so.
Bó o bá da iwájú yẹn rú yẹn lọ.
And as you scatter where you are,
Jẹ́ kí àwọn tó bọ̀ lẹ́yìn ọmọ wò báyìí.
let the people behind you be looking at you.
Ẹ gbọ́, wọ́n ní Supreme Court dájọ́.
Listen. Supreme Court delivered the judgment.
Ọba ẹ ìjọba lọ́wọ́ ẹni tó ti mú sọ tó ti máa sọ.
And the person that has been ruling before, he took away power.
Wọ́n lè sọ fún ọ nínú ìdílé yìí kó ti tán.
They can tell you in your father's house that it's over with you.
Ṣùgbọ́n èmi wípé ẹni tó wà wájú ẹ tí òjò débẹ̀.
But I'm telling you today, the person before you that is not allow you to get to the top.
Ọmọ ìjábọ̀ fún ọ lọ́sàn.
In Jesus' name, fire.
Ọ̀gá wọn ní àwọn challenge Supreme Court ẹ gbọ́.
And they said they are going to challenge Supreme
Ọlọ́run sì mú wọn, ọlọ́run náà fi Supreme Court dá gbogbo èèyàn lẹ́yìn Supreme Court ọ̀sán àwọn ọ̀nà ọjà mọ̀ wá.
They were the one that has been using And Supreme Court
Alágbára ni ọ́. Ẹgbẹ́ bí Olúwa ṣe ní kẹta.
Listen to the way the Lord said we should take the prayer point.
Olúwa lo ìjọba ẹ lórí ẹni tó wà lókè orí mi tó ní òní lókè.
Father, use your kingdom over the person that said I will not get to the top.
Ẹni tó wà lókè orí mi
Person that is on my top.
tó ní mi ò ní dókè.
That says I will never get to the top.
Olúwa lo ìjọba ẹ
Use your kingdom over government.
Lo ìjọba rẹ lórí ẹ. Ó yá wá. Ẹsẹ̀. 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 Ọ̀rọ̀ sọ̀rọ̀. Ọ̀sẹ̀. Èmi ò mọ̀ gbọ́. Ẹsẹ̀. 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 Lo ìjọba rẹ lórí ẹni tó wà lókè orí mi tó ní mi ò ní dókè. Olúwa lo ìjọba rẹ. Lo ìjọba rẹ lórí ẹ. Lo ìjọba rẹ lórí ẹ. Lo ìjọba rẹ lórí ẹ. Ẹni tó wà lókè orí mi tó ní mi ò ní dé òkè. Olúwa lo ìjọba rẹ lórí ẹ. Jésù Olúwa.
Fire.
Wọ́n mi.
Look at me.
Ọ̀ sí mi.
Are you not here?
Bí o bá wà bíbí kan lábá bọ́mọ lọ́wọ́ ọmọ àlẹ́ CAC yẹn.
If you are here and you miss anything big, then you are a bastard.
Ọmọ àlẹ́ CAC yẹn.
You are a bastard from CAC.
Èmi kì í gba defeat.
I do not accept defeat in my life.
Torí Ọlọ́run tí sọ ti tán.
Because my God has not said it is over.
Oh yes.
My God has not said
Wọ́n lè jẹ́ kí àwọn onímọ̀síkàyà. Wọ́n máa kéde ẹ̀.
You will shout.
Wọ́n á pè Jésù.
You will shout the name of Jesus.
Wọ́n máa pè iná yẹn yàrá.
You will shout fire like thunder.
Bàbá ta ló ní òsọdọ̀ fún mi.
Father who said there is no way for me.
Ẹ fi rúbọ kí ni o tó sùn.
Father, use him as sacrifice for me.
Ẹ fi rúbọ kí ni o tó sùn.
Use them for sacrifice.
Ó yá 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 Bàbá mi.
My Father.
Ọlọ́run mi.
My God.
Bàbá mi.
My Father.
Ọlọ́run mi.
My God.
Gbà mí lọ́wọ́ arọ́làbọ̀ lájẹ́ o.
From the people that spoil tomorrow.
Ẹsẹ̀ wá bí rí.
The people at this right side, they are praying as if they are here for the first time.
Ọ̀ gbọ́dọ̀ wí ni.
Maybe you do not understand what we are saying.
Ọ̀ etí ẹni.
Maybe you are not listening.
Àní kò dàbí ìlú.
I want you to scatter everywhere.
Àwa kì í fàgà jókòó bí.
We are not here to sit.
Akànnì ni akànnì ni.
We just have chairs. They are not for sitting. When it's come to the time of prayer, you have to scatter this place.
Ọmọ àdàbẹ̀rú ni. Ọmọ ẹ̀dá kiri ni.
You have to move around.
Bàbá mi.
My Father, my God, My Father, my God.
Bàbá mi.
You are here for the first time.
Wọ́n ò mọ orin yẹn.
They don't understand that song.
Ó bá ti kọ́ lẹ́ẹ̀kínní.
You will sing it the first time.
Tó kọ́ lẹ́ẹ̀kejì.
After the second round, Father, arise.
Pé dìde Olúwa. Dìde tógúntógún.
Arise in battle.
Dìde Olúwa.
Arise, O Lord.
Dìde tógúntógún.
Arise in battle.
Àjàyíká.
Let you turn round.
Nígbà.
The sword of the Lord.
Tó bá ti ní àjàyíká.
Wave round, turn round.
Tó bá ti ní àjàyíká.
As you sing that, then you take your two hands and you scrap and turn round.
Ó gbé ọwọ́ ẹ̀ báyìí. Wá wá wá. Níbẹ̀ Olúwa.
Stop the sword of the Lord.
Jà fẹ́mi o.
Fight for me. The sword of the Lord. Fight for me.
Ó bá ti di ẹlẹ́kẹta.
And the third time, you will now turn it, you release the gear.
Ó máa yọ sí free. Bí mọ́tò tí ò kíkì.
And as the car that is faulty,
Tí wọ́n fi free. Wọ́n fi free.
push it to the free.
Ó máa pariwo.
You start to shout.
Ó máa ṣe owó ẹ̀ báyìí.
And you will using your hand to demonstrate the sword of the Lord.
Ọba ti gbọ́.
And the sword of the Lord.
Ìwọ pariwo pé ẹ̀jẹ̀ ló ń mú.
It only brings blood. This sword brings blood.
Ó máa sá.
And you will using your hand to demonstrate it. And you will using your hand to demonstrate. You will use it to the right, to the left.
Wòmí demonstrate kan yóò sá ni o.
You will use it as if you are meaning it.
You will sas.
As if you mean it. And you will cut it.
Ó máa sá kiri ni.
And you will be using it to cut as you move round.
Ní Olúwa.
Arise, O Lord.
Yes. Ó gbé orúkọ Jésù tó.
Shout the name of Jesus.
Olúwa kọjá lọ lé bàbá.
Father, go into my father's house.
Ọ̀gbọ́n tí mo wí.
Go into my father's house.
Ó sọ̀rọ̀.
Go into my father's house.
Kọjá lọ fọ bàbá mi.
Go there.
Kọjá lọ abúlé wa.
Go into my village.
Lọ pa nítorí mi ò ní dìde.
Go and kill the person that says I will not get to the top.
Nítorí mi ò ní dìde.
The person that says I won't get to the top. Go and kill him. Kill them. Go into my father's house. Go into my village. Into my working place.
Yes. Olúwa.
Fire.
Ọmọ mi kan wà mí. Deborah Táíwò mọ̀ láti Mọ̀.
One of my child, Deborah and Taiwo.
Àdúrà tí mo fẹ́ pè ọmọ yìí ló lè.
She will definitely have a full comprehension of this
Ọmọ tí bàbá ẹ̀ kówó rán lísìtì tí òdò jèrè ẹ̀ láyé.
And the father
Ìjọ graduate bàbá ẹ̀ jáde láyé.
City, the day she graduated, the father And she's a child of the prophet of God in CAC.
Ọmọ wòlíì Olúwa ni o. Ọmọ wòlíì CAC. Bàbá ẹ̀ níjọ.
They have a church.
Ó ju ìjọ́lẹ̀ àdéjọ 54.
And the father died at age 54.
Wọ́n ti bá mi sọ̀rọ̀ yẹn lóòjọ́ tó ilé ìsàlù tó wá.
And she's all the way from Ilesha.
Ìbò tó náà rẹ̀. Ìbò tó náà rẹ̀. Ìbò tó wá tó ṣe.
She came from Ilesha on Thursday and today again.
Sọ kó owó ìṣòwò mọ́tò tẹ̀.
You are here and you are just wasting your time.
Kọ́ ọmọ sọ̀rọ̀. Bẹ́sẹ̀ ń gbàdúrà, ẹkún ní fi ń gbàdúrà.
As she was praying, she was crying because she understands.
Oh, yeah. Mo ní sí bàbá rẹ̀ sick?
And her daddy asked him, "Was your father sick?" And she said, "No."
Àdúrà tí mo fẹ́ pè yìí.
This prayer point I'm about to call, you have to pray with all You don't know anybody.
Ọmọ ìyá ni burúkú síbẹ̀ ni. Ọmọ yẹn yọ. Ẹ̀ ń torí kò mọ̀ débi.
And whoever it is that brought you here,
Bó bá yẹ kó lọ́mọ ẹ̀ kó kílẹ̀ rẹ̀.
let the person be clear of your way.
Ẹ̀ ń torí mi ò ní parí iṣẹ́ yìí.
The person that says I won't end well.
Olúwa má jẹ́ ó ṣojú ẹ̀.
Father is not be before him. She will not live to witness it.
Ọ̀ sì ní kẹ́kọ̀ọ́
The person that says I won't end well, it will not witness it.
Ẹ̀ ń torí mi ò ní parí iṣẹ́ yìí. Olúwa kò gbọdọ̀ ṣojú ẹ̀. Ẹ̀yẹ kò láyà. Ẹ̀yẹ kò láyà. Yes. Ẹ sọ. Ẹ la ẹnu yìí. Ọ̀gá ni sọ. Olúwa sọ, ẹ sọ. Ẹ̀yẹ kò láyà. Yes. Yes. Olúwa.
Now, fire.
Dúró ara sókè.
Jump up.
Yes. Ah. Oh, àjọba gbé mọ́mà kan mọ́mà ni.
And we are going to take it fire.
Are you ready? Are you ready? Are you ready? Òní ni o, òní ni. Òní ni kíkpé ìyàdébọ̀gùn tó lé mi káyé. Òní ni kíkpé ìyàdébẹ̀mí àtòsí o. Ọjọ́ tó ṣe kòkòrò ní pé ìyàdébọ̀sẹ̀lì àtòkù àrọ̀. Ọjọ́ pé ohun ayé mi kò ṣe kíni? Kò ṣe kíni? Are you ready? Ọ̀yà òní ni o. Òní ni. Òní ni. Má borí mi jẹ́. Èdè Ìbàdàn ló fi gbọ́. Mo wọ ojú mi jáde. Òní ni o. Òní ni.
Today.
Òní ni kígbe ìyàdébọ̀gùn tó lé mi káyé. Òní ni kígbe ìyàdébẹ̀mí àtòsí o. Ọjọ́ tó ṣe kòkòkò ní pé ìyàdébọ̀sẹ̀lì àti Fáráò. Ọjọ́ pé ogun ayé mi dẹ̀yìn o. Ó yà sọ tí mo sọ. Kíni? Ẹ bá irọ́ ni ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọgbọ́n tí mo wí àbí o. Ó yà kọjá gbọ́.
Òní ni, òní ni, òní ni kígbe àdébọ̀gùn tó lé mi káyé. Òní ni kígbe àdébẹ̀mí àti ìṣòro. Ọjọ́ tí mo ṣe
Amen. Amen. Ẹ máa bá dùn ọkọ. Òní ni ọ, òní ni, ọyà sọ̀rọ̀ ẹ̀.
Òní ni o, òní ni.
Òní ni kígbe àdébọ̀gùn tó lé mi káyé.
Òní ni kígbe àdébọ̀gùn tó lé mi káyé.
Òní ni kígbe àdébẹ̀mí àti ìṣòro.
Òní ni kígbe àdébẹ̀mí àti ìṣòro.
Ọjọ́ tó ṣe gòkè òkun ní ìpínyà adébásẹ́lì àti Fáráò. Ọjọ́ pé ogun ayé mi dẹ̀yìn o.
Ọjọ́ pé
Agbára Ọlọ́run.
Lift up your hands to meet with the power of God.
Mo kéde ẹ̀.
I announce it.
Májẹ̀mú tó lò ní jù báyìí lọ.
That covenant that says you will be more than this.
Láti ọ̀run kẹta.
From the third heaven.
Alágbára kò sẹ́kọ̀ọ́ pàwọ́.
In Jesus' name, fire.
Miarẹ miarẹ.
Shake your body.
Gbé ẹsẹ̀, gbé ẹsẹ̀.
Lift your legs.
Gbé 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 gbé.
Lift your legs and shake your body.
Àmín méje.
Seven amen.
Iná mẹ́ta.
And three fire.
Tí ò lópin.
That is endless.
Tí ò lópin.
An endless fire.
Agbára tó búra kó wọ́n bá ní ìjẹun yá.
That power that vowed to spoil 2020 for you.
Agbára tó búra kó wọ́n bá ní ìjẹun yá.
Power that vowed to spoil this year for you.
Láti ọ̀run kẹta.
From the third heavens.
Alágbára pàjọ́. Yes. Ìpàdé tí Ọlọ́run kejì lọ sí lórí ẹ̀. Méje.
Seven amen.
Iná mẹ́ta tí ò lópin.
And three endless fire.
Ìpàdé tí wọ́n fi èdìdí ọ̀run kejì dì.
That meeting that they use the second heaven to seal.
Kó tó jáde mí láàárọ̀ yìí.
Before you leave this place today,
Iná sọlọ́lá. Ó mà ṣe o.
Is a pity.
Mo sọ ọ́ sí ogun tó torí àkọ́bí dìde lórí ẹ̀.
I speak into the affliction that came as a result of being a firstborn.
Ogun tó ti torí àkọ́bí dìde sí ọ.
Because the affliction attached to firstborn,
Pé àkọ́bí ilé yín kò ní dókè.
that the firstborn in your father's house will not get to the top.
Mo sọ ọ́ sí ogun náà.
And I speak to that affliction.
Níbikíbi tó wà ní ayé ẹ̀.
Wherever it might be operating from.
Àmín méje.
Seven powerful
Iná tí ò lópin.
For endless fire.
Ọlọ́run àti ẹ̀mí mímọ́.
In the name of God the Father, God the Son.
Iná sọlọ́lá. Rome chapter 11 verse 16.
The book of
Dúró, à ń lọlé.
Book of Rome 11:6.
Bàbá, aago mélòó mọ́ láwọn agbárí? Mo sọ fún bàbá, mo ní títí 10 after 12 à ń lọlé. Ọ̀yà ká dámi lọ, wọ́n dà dúró. Ẹ lọ́wọ́ lọ microphone, àwọn kan wà lórí ìtàkùn àgbáyé.
Bí àkọ́so bá mọ́,
Bí àkóso bá lè mọ́, Bẹ́ẹ̀ ni àkópọ̀.
bẹ́ẹ̀ ni àkópọ̀. Bí gbòǹgbò bá sì mọ́, bẹ́ẹ̀ sì ni àwọn ẹ̀ka rẹ̀ náà.
Bí gbòǹgbò bá mọ́, báwo ni bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ka ẹ̀ náà.
Ṣùgbọ́n tí a bá yà nínú àwọn ẹ̀ka
Ó tó sáwọn ojú mi.
Look at me.
Bí àkọ́so bá mọ́,
If the first fruit is holy, The lump is also holy.
bẹ́ẹ̀ ni àkópọ̀. Bí gbòǹgbò bá sì mọ́,
And if the root is holy, So are the branches.
bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ka. Mo ti wò ó, mo ti wò ó.
I've looked at it.
Ní ilẹ̀ adúláwọ̀,
And in Africa,
àkọ́bí kì í sábà jẹ́ yẹn.
The firstborn, all they don't normally amount to anything.
Àkọ́bí tó bá máa dìde,
The firstborn that will get to the top, it will be
tẹ̀jẹ̀ tẹ̀jẹ̀ Tí agbára tí agbára.
With struggling, with battle, and with painful story to tell.
Tí ìtàn tí ìtàn. Àní ìtàn tó korò. Mo ti wọ̀ ọ́.
Our father has observed that the firstborn,
Àkọ́bí. Onímọ̀ forí la ogun.
they are the one that are at the forefront of battle.
Àwọn yòókù tó ń bọ̀ lẹ́yìn ọmọ abẹ́rẹ́ pé àǹtí ni bọ́ọ̀lù sáré báyìí.
And people behind her will be asking, "My sister, how is it that our situation is like this?"
Bọ̀dà bọ́ọ̀lù ẹ̀sà ń ṣe báyìí nígbà tẹ̀ ẹ̀ mọ́la ẹ̀ kú mọ iye owó.
My brother, how are you behaving like this when you do not know how to make money?
Ẹ̀bí ẹ̀kọ́.
It's not their fault.
Okùn ìdílé tó dì mú ni.
It is the affliction from the father's house that is holding him bound.
Àkọ́bí ni àkọ́rí ọlá.
The first fruit is the first wealth, and they are the foundation of power.
Àkọ́bí ni ìpìlẹ̀ṣẹ̀ agbára. Àkọ́bí ni títayọ ọlá.
First fruit are the one that always excel.
Bákan náà, àkọ́bí ni àkọ́rí ogun.
All at the same time, and they are the one at the forefront of battles of life.
Àkọ́bí ni ìfojúsùn èpè ìdílé.
They are the ones that the curses from the father's house first of all will locate.
Ègún ilé kìíní, ègún ilé kejì.
The curses from the mother's house, from the father's house.
Gbogbo wọn parapọ̀ lórí ọmọ tó ń bọ̀ lẹ́yìn.
And they will join hands together concerning the fourth child.
Ẹ̀yẹ́ lọ́wọ́.
Go and observe.
Irú ọmọ ọba kì í sábà dókè.
The children of the king, they normally do not get to the top.
Orúkọ lásán ló máa ń jẹ́.
They always have name.
Genesis 49.
The book of Genesis 49.
Ó yá, gbé láti verse 2, verse 2 yẹn, ó yá.
Genesis 49:2.
Ẹ kó ara yín jọ. Ẹ gbọ́, ẹ gbọ́ lónìí.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Àní ó mi gbọ́ tó ń kà á.
Ẹ kó ara yín jọ.
Ẹ kó ara yín jọ.
Gbọ́.
Kí ẹ sì gbọ́.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Ẹ̀yin ọmọ Jákọ́bù.
Fi etí sí Ísírẹ́lì tí ṣe bàbá yín.
Ẹ fi etí. Ó yá, lọ verse 3.
Rúbẹ́nì.
Rúbẹ́nì.
Àkọ́bí mi.
Ìwọ ni àkọ́bí mi.
Agbára mi.
Ìwọ ni agbára mi.
Ìpilẹ̀ṣẹ̀
Ìwọ ni ìpilẹ̀ṣẹ̀ ipá mi.
Ọlá.
Ìwọ ni títayọ ọlá mi.
Agbára.
Ìwọ ni títayọ agbára mi.
Ẹni rúrú bí omi.
Ẹni rúrú bí omi ní ọ̀.
Ìwọ kì yóò lè tayọ.
Bá Rúbẹ́nì. Ó lè tayọ, ìwọ ni èpè àti èpè ìdílé kọ́kọ́ rí.
Excel, because you are the one that the curses from this family first attracts.
Ìwọ ni wọ́n fi kílẹ̀ ọ̀nà lẹ̀.
You are the one that they will use as a foundation.
Ìwọ ni ẹ̀wù ìjàkadì ń bẹ lọ́rùn ẹ̀.
You are the one that is wearing the cloth of battle.
Ẹgbẹ́ ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi lónìí.
Listen to me, my beloved.
Èèwọ̀ ni àkọ́bí kì í tẹríba.
It's a taboo. Firstborn will never bow down.
Ẹgbẹ́ ẹ̀yẹ ènìyàn.
Listen to me.
Èèwọ̀ ni àkọ́bí kì í sunkún.
It is a taboo for the firstborn to cry.
Àkọ́bí ò gbọ́dọ̀ sójé.
They are always mighty man in value. They are always ready for battle.
Ẹnìkan bí mi lè bẹ́.
And they ask Prophet, someone asked, "Why are you not always sleeping at Is it that this your ministerial work is as hard as this?"
Prophet. Kí ló dé dà kí sunlé? Ṣé iṣẹ́ ilé tó báyìí? Mo bí léèrè.
And the father asked the person, "Which family are you from?"
Ọmọ lebo ni ẹ́? Ó dákọ̀ bẹ̀.
And he answered, Which town are you from?
Ọmọ ìlú bo ni ẹ́? Ó dákọ̀ bẹ̀.
He mentioned his town.
Ìpele kelo ní ẹ́ nínú ìran?
Which number are you in your family?
Ọlọ́ọ̀ni last born.
And the person said he was the last born.
Mo ní mi lè sí fún ẹ.
That then I do not have answer for you again.
Torí o mọ tí mo fẹ́ bí ẹ léèrè.
You can't understand what I'm about to ask you.
Mo wá bí léèrè.
And the father asked, "Your firstborn, where is he?"
Àkọ́bí ilé yín kọ́? Ó ní bẹ lóko.
That he said he's in the village.
Mo ní kí ni ṣe?
What was it? What is he doing there?
Olólùkọ́ ọ̀pẹ ọkọ̀ yìí.
That he has palm kernel farm.
Mo ní ìwọ dẹ̀ ní ìpè.
And you have calling.
O jókòó sínú ọ́fíìsì tó ní AC.
And you are in an AC, fully AC office.
Orí ẹ̀ ń dán kólákólá.
And your head is just glittering like this.
Eléyìí tó wà lóko ọ̀pẹ ló sàbíyẹ ní ògo tí wọ́n lò.
And the person that paid the price of your comfort is in the village.
Ó wá kẹ́líbi náà.
You had better shout where you are.
Àmì tó máa ń ju àkọ́bí ilé wa sí aṣálẹ̀.
The sign that throw the first one in our family into an empty ground.
Bó o bá ní àkọ́bí lọ́mọ ọjọ́ ńlá ẹgbẹ́ kó sọ̀rọ̀.
If you have firstborn, if you are here, you have your firstborn.
Bó o bá jẹ́ àkọ́bí lẹ́yìn ọjọ́ ìgbàgbọ́ lónìí.
And if you are here, you are the firstborn of your family. You better pray.
Àmì tí máa ń ju àkọ́bí ilé wa sí aṣálẹ̀.
That sign that throw our firstborn into empty land.
Iná sọlọ́ra.
Fire catching.
Ọ̀yà lọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Holy.
Bẹ́ẹ̀ ni àwọn ẹ̀ka rẹ̀.
So will the branches be holy.
Bẹ́ẹ̀ ni àkópọ̀ àkópọ̀.
And even the lumps.
That is, bí àkọ́bí bá ti yan yọ,
That if the first one could excel, then the people coming behind will be glorious as well.
àwọn yòókù sórí rẹ̀. Ta làkọ́bí lẹ́yìn?
Who is the firstborn of your family?
Ta ní ọ̀gán?
Who are you yourself?
Ṣé ìṣàkọ́bí?
Are you a firstborn?
Bíbélì pé ó pé Jésù olùgbàlà olùgbàlà ní àkọ́bí nínú àwọn òkú.
And the Bible recorded that Jesus Christ is the firstborn, the first among the firstborn.
Pẹ̀lú ìlàkàkà rẹ̀.
With all his strugglings.
Bíbélì wí nínú Acts of Apostles.
In the book of Acts of Apostles,
Ó ní àní Jésù Kristi Násárẹ́tì.
that Jesus Christ of Nazareth, the one the Lord anointed, that goes around doing good, doing and healing.
Ẹni tí Olúwa dá òróró àti agbára lé lórí. Tó ń kiri sọ́dẹ́. Tó ń sọ̀rọ̀ kiri. Tó ń ṣe ní dáadáa. Síbẹ̀.
Despite that, on the cross, the firstborn of Judah, the curse from Judah's lineage, and met with him with sword.
Lórí igi àgbélébùú. Àkọ́bí ilé Júdà. Ègúnlé àkọ́bí Júdà. Ó mú idà pàdé lára wọn. Ìwọ ò ní jáde láyé láì gbé àpàlẹ́ yìí.
That you, that you won't leave this world without being wounded.
Gbà!
And the sword pierced his body.
Ìwé mímọ́ sọ pé bẹ́ẹ̀.
And the Bible recorded that water and blood came out at the same time.
Omi àti ẹ̀jẹ̀ dídà lẹ́gbẹ̀ẹ́ olùgbà. Ìpẹ́lẹ̀ bàbá rẹ̀ tó fi ọrùn bọ̀ àkọ́bí.
Lórúkọ Jésù.
Bọ́ bá rí àmì méje pẹ̀lú iná tó lọ wí.
Seven powerful amen.
Iná sọ́lára.
Amen.
Àwọn bàbá wí pé àyànmọ́ ògbóògùn.
Our father said that destiny that cannot be cured with charm.
Orí lẹ́lẹ́jọ́.
It is your head that can deliver you.
Rúbẹ́nì gbọ́.
Reuben, listen.
Má wulẹ̀ jìjàkadì má jàǹpátá.
Don't struggle, don't waste your time.
Ìpìlẹ̀ ilé wa ló pín ọ sílẹ̀.
Your foundation has arranged you to be like that.
Òdèdè ṣiṣẹ́.
You will not, you will be making mistakes.
Òdèdè ṣiṣẹ́.
It's not that you just find yourself in error.
Ṣùgbọ́n ò ní lè lọ.
Despite that, you won't go.
Àwọn ẹni yóò fi ọ lẹ̀.
Your junior ones will overtake you.
Oní kò rí báyìí.
Are you saying it's not like that?
Oní ò rí báyìí.
Are you the Like that?
Jẹ́ bí ó lè rí question.
Let me ask you this question.
Sọ rántí ìtàn Mánásì àti Efraim.
Can you remember the story of Manasseh and Ephraim?
Ẹ̀gbọ́n. Ṣé Mánásì náà tó báyàwó bàbá ẹ̀ sùn?
Manasseh did not defile his father's bed.
Jákọ́bù lé o.
Jacob is a very tough human being.
Ọmọ ní dádì.
Joseph said, "My father, my father, my father, you are making a mistake.
Dádì. Ọmọ lẹ̀ gbọ́ wọn lọ.
Your hand is wrongly placed."
Ọlọ́jú mi tó fọ́kọ́ mọ́ màmá mi.
And Jacob replied, "Though my physical eyes might not be working, but my inner eyes is working.
Bá a ti dọwọ́ rú lórí Rúbẹ́nì.
This is the way I want to place my hand."
Bá a ṣe dọwọ́ rú lórí Rúbẹ́nì.
That's the way they destroyed the foundation of Reuben.
Ẹ̀rọ kò ní sọ́rẹ̀ ọ̀dọ̀wọ́ rú ni.
The hand upon Reuben was misplaced.
Bá a ṣe dọwọ́ rú lórí Rúbẹ́nì.
His hand was misplaced over Reuben.
Mo dọwọ́ rú lórí eléyìí.
I also misplaced my hand upon this one too.
Wọ́n ní, ah, dádì.
My father.
Wọ́n ní ọ̀nà ó jẹ́ èèyàn.
It will amount to someone, to something.
Rúbẹ́nì náà lórúkọ.
Reuben has a name,
Kò kàn ní ìpín ẹ̀ ní.
but his destiny is wasted.
Ó láṣẹ fi ìpín ẹ̀ fún ọ nínú First Chronicle chapter 5 verse 1.
That was why Reuben's portion was given to Joseph.
Wípé ìpín Rúbẹ́nì àkọ́bí Jákọ́bù la sì fi fún Joseph.
That that the portion of Reuben, the firstborn of Jacob, was given to Joseph, the second to the last one.
Ẹ mo dúró dọ̀ síbí náà, èmi náà dọwọ́ rú lórí ẹ̀.
And today I have waited for you. I misplaced my hand upon your own children too.
Ètò kóńdò ní ìbéèrè.
The thing that you reaped the other time as gain,
Mo gbẹ̀sẹ̀ lára ọmọ ẹ̀.
now I'm avenging it upon your children so that you will know how it feels.
Kó o lè mọ̀ bí ṣe rí. Yóò dé èèyàn.
It will amount to something.
Àmọ́ àbúrò rẹ̀ ní ọmọ sí.
But the younger one will excel more than him.
Ẹgbẹ́ rẹ̀ ń sìn ọ́ lónìí, inú ẹ̀ dùn.
Your brother, your elderly one are serving you today and you are rejoicing. You better be careful.
Ìwọ ń gun onírúurú mọ́tò, ẹ̀gbọ́n rẹ̀ ń gun ó gun kàtàkùkù kiri.
You are riding car.
Ọlọ́pàá bẹ́ẹ̀ lórí ọ̀pọ̀ lórí jẹ náà.
And your elder brother is riding Okada.
Wọ́n bá
And you are rejoicing. State power will soon change hand.
Òun ni bàbá ní kó wá gbàdúrà kọ̀ọ̀kan mẹ́wàá.
That is why I asked you to come today with your children so that you can pray.
Yóò máa padà pààrọ̀ wọ́ lórí ẹ̀.
So the hand will not be wrongly placed over there.
Ibi ló ti gbàdúrà.
That is why you have to pray.
Agbára tí máa ń fàkọ́bí lé bàbá mi rúbọ.
Power that sacrificed the firstborn in my father's house. Power that sacrificed the firstborn in my father's house.
Wo bí sẹ́wọ̀n mi.
See the way they are looking at me.
Kọ́ ọ jáde kọ́ ọ dàbí rú.
You better pray with all your strength.
Kọ́ ọ tó máa béèrè wọ́n lọ́wọ́ àbúrò ẹ̀.
Before you start asking money from your junior one.
Agbára tí wọ́n fàkọ́bí lé bàbá mi rúbọ.
Power that sacrificed firstborn in my father's house.
Iná sọlọ́ra.
Fire, catch it!
Ọ̀yáyáyáyá.
Jésù, ẹ̀mí mímọ́.
Ọ̀ bàbá. Òbí sẹ́wọ̀n. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Àǹtí mi sọ̀rọ̀. Ẹ gbàdúrà. Jésù Olúwa.
Amen. Fire.
Ẹ wojú mi.
Look at me.
Ní ilé tí àkọ́bí ò bá ti lè gbàdúrà,
Any family where the firstborn cannot pray seriously,
ọjà tó bá dálẹ̀,
the market that he established,
àwọn àtẹ̀lé ẹ̀ náà wọ́n nà.
people behind him will also partake of it. They will patronize.
Aṣọ ògo tó bá rán, aṣọ ògo tó bá rán,
The clothes of glory that he saw,
àwọn àtẹ̀lé náà máa pín.
and it is those people behind him or her that will share it.
Mo ti wò ó.
Our father has carefully examined and observed this.
Áfíríkà burú ní ìṣẹ̀dá.
Africa is so terrible when it comes to destiny.
Ó tún máa rí pé
What I have also observed,
kí ló dé tó ṣe pé Áfíríkà ní ìtàn búburú gbámú?
why is it that it's in Africa that bad history and story abound?
Tó bá jẹ́ ní ti ọgbọ́n,
If you talk about wisdom, Africa are given to wisdom.
Áfíríkà gbọ́dọ̀.
They are full of wisdom.
Ẹrù ọmọ jẹjẹ.
Africans are given to wisdom.
Námúròdù ní Áfíríkà àkọ́kọ́. Námúròdù.
Africa was the first
Ògbójú ọdẹ nínú ìwé Genesis.
The great hunter in the book of Genesis.
Òun ló mú ìtàn wá pé ẹjẹ́ akọ́lé sọ bá bẹ ẹjẹ́ lọ wo tọkùnrin ìṣèǹfì ó wà.
Let's go and see what God is doing.
Ọkùnrin tí ń bẹ lókè yìí.
Let's construct the Tower of Babel.
Ọ̀run da èdè rú lórí ẹ̀.
And as a result of that, the heavens scatter and put confusion into languages.
Ìwọ ẹ wo ipò tí Áfíríkà padà wà lẹ́nìí.
See our portion as a nation.
Àwa ni wọ́n fi pilẹ̀ ẹsẹ̀ tó dáa.
They will use us to start a good job, but we will never get to the top.
Ṣùgbọ́n wọn ìfọ̀ wá sókè. Wọ́n kàn lù wá náà ni.
They will just use our wisdom and knowledge.
Ọ̀pọ̀ yín lẹ gbọ́n ju ẹni tó ní báńkì tẹ̀ ti ń ṣiṣẹ́ lọ.
Some of us are more knowledgeable, more lórúkọ Jésù arúgbó ọjọ́.
Ọpọlọ yín ni fi ń ṣiṣẹ́ òun kéré rẹ̀. Ẹni tó lù ẹ́. Òní ní agbára yóò yí owó padà lórí ẹ̀.
Amen.
Àkọ́bí
The firstborn.
tí ò bá ní ìpinnu
If you do not have focus, you will not amount to anything.
kì í jẹ́yàn. Àkọ́bí tí ò bá ya aládùúà
A firstborn that is not prayerful, you will not amount to anything.
kì í jẹ́yàn. Ismail ni àkọ́bí Abraham.
Ishmael was the firstborn of Abraham.
A gbé owó gba ọ̀dọ̀ ẹ̀.
Well, the hand was stretched towards him.
Owó owó.
Money was stretched towards him.
A gbé ìpín àti àyànmọ́ gba ọ̀dọ̀ Isaac.
But destiny and honor was stretched forth to Isaac.
Ní orílẹ̀-èdè àgbáyé lónìí àwọn ní wọ́n ní ọrọ̀ jù.
In the world today, they are the most richest.
Ṣùgbọ́n àyànmọ́ kì í ṣe tiwọn.
But destiny was never theirs.
Kò dẹ̀ sí tó ṣe sí.
And there's nothing they can do about that.
Torí àkọ́bí ló pilẹ̀ bàbá wọn.
Because of the firstborn of the father.
Kò yọ.
Maybe you do not understand.
Àkọ́bí Dáfídì ò lórí ìtẹ́.
The firstborn of David did not get to the throne.
Ọ̀tẹ̀ tẹ̀ mọ́lẹ̀.
He died under misunderstanding.
Adé padà di tọmọ àlè.
And the bastard was crowned as king.
Ìpele tó wà lẹ́bí ò ní túmọ̀.
The level that you have, that I'm also not saying, I'm hearing in my ear.
Ohun tí mo gbọ́ nú etí mi ni pé èdè òdì tó yí adé dànù lórí ẹ̀.
That's evil language.
Bó o bá rí àmì méje pẹ̀lú iná tí ò lọ lónìí, májẹ̀mú Káfárì parí ẹ̀.
7 amen and 3 powerful fire.
Náwó ẹ̀sìn mi.
Amen.
Wàá gbé Jésù bí àrá.
You will shout the name of Jesus like thunder.
Wàá iná bọ́ọ̀lù mi.
Fire enter into me.
Ògo àkọ́bí padà sáyé mi.
And let the glory of the firstborn return into my life.
Ó ní mo ti ní orúkọ bí àkọ́bí.
I have name as the firstborn.
Ẹ dá ògo àkọ́bí padà fún mi.
Return the glory of firstborn to me.
Gbà fún ọmọ rẹ, gbà fọ́mọ ẹ.
Receive for your children.
Ọ̀hún yáyáyá. Báyìí kan sí kí n tó súre. Fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pàdé wa fún deliverance ní kété tí bàbá ti parí lẹ́dúró.
Pray, take this prayer point. For as many that are here for deliverance after the grace, they should come forward.
Gbogbo àkọ́bí Áfíríkà,
All the firstborn in Africa,
yàrá ìpọ́njú ni a sábà máa ń bí wọn sí.
they are always giving birth to in the room of affliction.
Irọ́ nìyà. Àwọn ni a máa ń bí sórí bẹ́ẹ̀dì òun àkàn.
And they are the one that are giving birth to in the most miserable rooms.
Àwọn ni a máa ń gbà wọn, àwọn ni a máa ń gbà wọn owó tí wọ́n fi sìnkú wọn.
They are the one that they will take things on credit for their naming ceremony.
Ó ti nú oyún jogún àwìn.
And right from the womb, he has been entrenched in debt.
Oyún àkọ́bí ni máa ń dìyàn.
It's only the first pregnancy that is always with controversy.
A ní bẹ́ẹ̀ kan náà ni ibi kọ́ mo ní ibi kọ́ ibi kọ́.
Just because of that one time.
Nọ́mbà ọbẹ̀ á ní mi ò fẹ́ láyé mi.
I'm not the owner of this pregnancy. And it's not me.
Ọ̀pọ̀ àkọ́bí tó wà mí ó pẹ́ kó tó mọ bàbá ẹ̀.
So many firstborn here took them time before they know their fathers.
Orúkọ ìyá bàbá wọn ní ń jẹ́ bàbá ìyá wọn.
They are being named after their mother's father's name.
Ń bá àtàndé ló tó lọ padà nílé ẹgbọ́n kìí ṣe ilẹ̀ bí mi.
And it was when he was now older that he went to meet the father. Are you not the one that gave birth to me?
Àwọn míì nù wọn ìyá ìyá ni ó tiẹ̀ tó máa pè mọ́mì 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 yóò máa pè ìyá ẹ̀ láǹtì.
Some of them even recognize their grandmother as their mothers and call the real mom auntie.
Ìṣòro àwọn àkọ́bí ni.
Those are the challenges of firstborns.
Ọ̀pọ̀ àkọ́bí Áfíríkà wọn kì í mọ̀nà.
Of first, many, many firstborn miss their way in Africa
Torí èdè ìjàkadì ti dúró de ìpín wọn lọ́nà.
because challenges are always awaiting their destiny.
Bí o bá rí àmì agbára ṣe látẹ̀yìn,
If you can say a powerful amen today,
ẹni tó ní àdúrà yìí bá ti jùlẹ̀, tí bá ti
the person that this prayer point is for, as you are releasing, as you are saying amen, the power of God will come upon him.
níbi tí bá ti ń ṣe àmì lọ́wọ́ ní agbára Ọlọ́run yóò ti kọlù. Èpè tí a fi ògo àkọ́bí náà jáde nínú ayé ẹ̀. Mo lọ sínú májẹ̀mú àwọn ọ̀run. Mo rọ̀ mọ́ àgbélébùú Kristi. Mo sọ́lẹ̀ ní tó bá rí àmì méje sí pẹ̀lú agbára. Iná tí ò lópin níbi kíbi tó wà. Èpè jáde láyé. Please help them, please help them, please help them. Kò sí ẹ̀yin òṣìṣẹ́ kí lè ṣe. Please help them.
Sẹ́bẹ̀ àlìsà tó fọlọ́bọ̀ sá. Ẹ̀yin èpètè gba aṣọ lára àkọ́bí ọmọ. Ẹ̀yin èpètè já àkọ́bí ọmọ sí ìhòòhò. Ọlọ́run sọ wípé tó ní ọ̀rọ̀ yìí. Bí àdó ayé bá ti jáde, iná yóò sọ lókà yìí. Kò ní lè dúró lẹ́sẹ̀ mọ́. Ẹni tó fẹ́ ṣe ẹ̀kọ́ àti èpè káfárì. Ní gbogbo ẹni tó wà, àyè máa ṣe káyọ̀ kàpọ̀. Ọ̀rọ̀ èpè jáde. Yes. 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 Amen. Aha. Please help them, help them. Iná sọmi. The poly kafari basikada. Èmi lọ nínú májàmú. Àwọn bàbá nínú Olúwa tó fi iṣẹ́ lé mi lọ́wọ́. Mo rìn nínú òpó Kristi olùgbàlà. Mo fẹ́ yìí ti àgbélébùú olùgbàlà. Mo sọ ọ́ nínú ìrọ̀rùn. Gbogbo ẹ̀yin àkọ́bí tẹ̀ wà lórí sọ. Tẹ̀lé kàfọ́ lọ sí ìdáná. Gbogbo ẹ̀yin àkọ́bí tẹ̀ kó nílẹ̀ jà. Gbogbo ẹ̀yin àkọ́bí tẹ̀ gbẹ̀rẹ̀ lẹ́múlẹ̀. Gbogbo ẹ̀yin àkọ́bí tẹ̀ jẹ́ èèwọ̀. Mo pa á ní àṣẹ. Mo pa á ní àṣẹ. Bẹ́ẹ̀ mi bá jẹ́ àkọ́bí tí mo rà lọ́gbà. Nípa májẹ̀mú ọ̀dọ́ àgùntàn náà. Àmì méje iná tí ọlọ́pẹ́ mẹ́ta lọ́wọ́lọ́wọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, iná tú ọ sílẹ̀. Olúwa ní àkọ́bí kan mẹ́mí. Màmá rẹ kú ní àbọ̀jọ́.
Your mother died at a younger age.
Ó máa ń rí rí bojì rẹ̀.
You are always seeing her at the grave.
Ó máa ń rí rí bojì ẹ̀.
You always see your mother at the grave.
Bí ẹni pé kó lọ tún ibi tó sùn sí ṣe.
As if you should go there and make the place to look beautiful.
Alágbára tí ń bẹnu lé bàbá rẹ bí ìyàwó.
But your stepmom in your father's house
Kò gbọ́dọ̀ fojú rí ògo ẹ̀.
must never see the corpse of your mother.
Bàbá rẹ dẹ̀ ń bẹ̀ ọ́ pé ọmọ yọjú lé.
And your father has always been begging you not to come home.
Torí ibi tó wà kì í ṣe lé bàbá rẹ.
Because where you are is not your father's house.
Olúwa ní sọ fún ọ pé mọ̀ dá lásán.
The Holy Spirit is telling you not to dare it.
Ogun tó jẹ ìyá ẹ má bàa mú ẹ.
So that the affliction that kill your mother will not come upon you.
Ibikíbi tó o bá wà, máa bọ̀ kí n gbé ọwọ́ lé ẹ.
Wherever you are, come to the altar so that you will be
Ká má sa ọ ní ọgbẹ́ tí ó ṣàyà ẹ.
So that you will not be wounded the way your mother was wounded. If you are here, if you are the person that knowledge is for, come to the altar so that you could be prayed for.
Máa bọ̀ níbikíbi tó bá wà. Ká má mú ẹ mọ́lẹ̀.
So that you will not be suddenly taken just the way your mother was killed.
Wọ́n ti mú ìyá ẹ. Olúwa ní kí n gbé ọwọ́ lé ẹ.
The Holy Spirit instructed the man of God to lay his hand on you.
Ìyá ẹ ti kú ní àbọ̀jọ́ ẹ̀.
Your mother died young.
Wọ́n ń sọ ìwọ náà.
And you too, the enemies are looking at you.
Kalebas kanda basko tuboskita. Ó bá tẹ ẹ̀kọ́ wa dọ̀bálẹ̀ síbi.
If you are the one, please come to the altar and lie down there.
Lọ dọ̀bálẹ̀ síbẹ̀. Jina na wani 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 suka da wani suka masa. Ba ja wani ka wani muska da wani muska.
As a prophet of God,
Gbogbo ẹni tó bá wá dájọ́ nílá.
any man, any woman that wants to use me as sacrificial lamb,
Ba ja wani da yi muska da wani muska. Bí a bá fi iṣẹ́ ìran mi ní tòótọ́.
if truly I am sent,
Èpè káfárì kò bá ẹ̀mí ẹ̀.
amen, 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 amen. In Jesus' name, fire!
Ẹkúnlẹ̀ ẹkúnlẹ̀ yìí ẹjọ́ wá láti lè ní ẹgbẹ́ aṣọ kẹ́nà lẹ́jọ́ wọ. Ayé ẹkúnlẹ̀ àǹtí mi. Aṣọ yìí ṣe wá papọ̀. Wàá rí sky ṣínú sọ.
Holy Ghost. Ọlọ́run tó mú Israel náà jà, tí ó sì gbà wọ́n kúrò oko ẹrú, tí ó rán oúnjẹ sílẹ̀ láti ọ̀run. Ó ní mo gbàdúrà sí ọkàn náà, ọkàn náà lónìí, ọkàn náà lónìí. Àkókò tó fún Israẹli
Amen. Ẹ̀dùnẹ́dọ́ ẹ̀sùn bí náwó ẹ̀sìn mi.
Stretch forth your hands to the altar.
Ọlọ́run wòlíì yìí,
The God of this prophet,
bí wòlíì yìí bá jẹ́ àkọ́bí
if this prophet is the firstborn,
tó pàpà rí ọ̀nà lọ,
and he was able to make it,
ẹ jà fẹ́mi náà.
fight for me too.
Wọ́n bá jẹ́ àkọ́bí
If truly is the firstborn, and he was able to make it, God fight for me too.
tó pàpà rọ́nà lọ, ẹ jà fún èmi náà. Ọ̀yáyáyáyá.
Ọlọ́run tó bá jẹ́ pé wòlíì Olúwa tó dá pàpà ọ̀nà lọ, ó yá jà fẹ́mi náà, jà fẹ́mi náà, jà fẹ́mi náà, jà fẹ́mi náà.
Ṣé wọ́n lè sọ̀rọ̀ lé? Jésù. Olúwa,
Amen.
ọwọ́ Olúwa ni mo nà sókè pẹ̀lú ẹ.
I lift up the hands of God before you.
Ibi tí àkọ́bí rẹ ti ń pàdé odi. Wanjinan kabu. Walini. Reposkan kabu. Langkapolo kabu. Yapoya baru ya. Ayo mas kita. Ayo mas kita. Eteskina. Walini. Walini. Ayo mas kita. Walini ne mas kita. Awaje mana kaso? Ainda wali kabu. Rinda wal muskin. Daili ko. Daili ko. Wanjene mo. Baile kabu siap. Wanda boleh ka. Daili. Aile muskin dong. Daili kabu muskin. Aile muskin. Dali kabu. Daili kabu. Daili jeli mulu. Eji wuli. Aida wuli. Daili. Aile wuli. Daili muskin.
Ní ilé gbogbo wọn.
Waile sky.
Wọ́n ní pẹ̀lú ọwọ́ agbára, wọ́n ní pẹ̀lú ọwọ́ ìtúsílẹ̀,
Baiska poribasa. Dalika poribas kinaya. Daijin bunu. Aylemunum. Wailis kinabom. Bailis kinabom. Wailis kina. Ailis kina. Jirominium. Daikapaba. Ailis kina. Dailikapo. Ailis kina. Ja. Wani. Dau. Ailis. Ailis kina. Wàtí nínú wọlé. Èmi ni Olúwa. Èyí ni mùsùlùmí. Èmi ni Olódùmarè. Èmi ni ẹ̀pẹ̀. Wọ́ ọmọ mi. Dàí kapọ̀. Wọ́. Wọ́ àwọn ògo. Dàí kapọ̀. Tí ayé ń dádọ̀ balẹ̀. Ayé ni mùsùlùmí. Èmi Olúwa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé wọn dìde. Ayé ni mùsùlùmí. Ọmọ, sọ fún ọ. Yọ má padà jẹ wọ́n mọ́. Èmi ni. Ayé ni kapọ̀. Mo mú àṣetì kúrò. Mo fojú fún àṣìṣe. Dáì kapọ̀. Wọ́ọ̀ ẹ̀jẹ̀ látara àkọ́bí tí a fi kọ́ igi nítorí àwọn èèyàn yìí. Dáì kapọ̀. Wọ́ọ̀ ní ti àkọ́bí náà tó ń ronú ẹ̀ wípé sáwọn tó tẹ̀lé mi ni yóò pín ogún mi ni. Àyìnbẹ̀wọlé kìbọ̀. Èmi Olúwa gbọ́. Mo rọ ẹ̀jẹ̀ látòrí igi. Mo rọ sí orí ẹ̀ títí dé inú ẹ̀. Gbọ́ ọmọ, sọ fún lónìí, mo rí ẹkún ẹ̀, mo yí padà. Irú ọmọ ẹ̀ ni yóò ní ogún ẹ̀ ní èmi Olúwa wí. Kó fọkànbalẹ̀, mo rí ipa ẹ̀ nínú ilé mi ní èmi Olúwa wí. Nítorí náà mo yí padà gẹ́gẹ́ bí ohun tó ń rò. Èmi ni o, mi ò fi sílẹ̀. Wàlẹ́ ń dábò ṣá. Mo náwó agbára sókè. Mo fi wọ́ ẹ̀jẹ̀ orí igi àgbélébùú. Ẹ lè pọ̀ tó báyìí kí Olúwa má ṣe kankan. Tó bá rí bẹ́ẹ̀, láti ẹnu ọ̀nà yẹn wá tí ò sí tó máa dúró sí yẹn, mo rán àṣẹ jáde. Gbogbo agbára tó fi àkọ́bí ẹ tó sọ sí aṣálẹ̀, iná dalẹ̀ dọ́lẹ́nu. Thank you, Father. Jésù Olúwa.
Amen.
Olúwa ní àkọ́bí obìnrin kan mi.
The Holy Spirit revealed that there is a firstborn lady.
Ọmọbìnrin ní.
You are a lady.
Dànkàbọ́ọ̀lì Masaya. Ilé ibi tí ó wà kì í ṣe ilé bàbá ẹ̀.
Where you are presently is not your father's house.
Wọn kì í sì ràn ọ́ lọ́wọ́.
And you like helpers.
Gbogbo ibi tí wọ́n bá ti rí ẹ,
Wherever you get to, the most painful one,
èyí tó burú bẹ̀, ọkọ ìyá ẹ ò fẹ́ fojú rí ẹ.
your stepfather do not want to see you.
Olúwa ní ní òní,
The Holy Spirit revealed that today,
òun fẹ́ rú iṣẹ́ agbára sókè láyé ẹ.
the Lord wants to lift up his miracle in your life.
Òun sì fẹ́ san ìyà náà.
And he wants to ransom your soul.
Gbé ọwọ́ sókè bí wà.
Lift up your hand wherever you are.
Mo fi iná Olúwa wá orí bí tó wà.
I use the fire of God to search that person.
Ọ̀sán gbọ́ wọ́kì.
Just lift up your hands and close your eyes.
Àdíjọ́ ẹ̀. Bó bá jẹ́ ìwọ ni ẹni ẹ.
If you are the person that the Holy
Bí èdè bá ti jáde, iná yóò wọnú ẹ̀mí ọba.
As the man of God speak out, the fire of God will come down.
Mo rọ̀ bá àgbélébù Kristi. Mo rí àtìlẹ́yìn ọ̀run tí mo lórí kò wá.
I Raised on heaven.
Mo sọ ọ́ nínú májàmú àwọn ìpè tó wà mí lónìí.
Speaking out from the covenant of the callings are here today.
Pé agbára tó fi ìkórìíra sí ọlá.
That power that used hatred, that rub hatred upon you, wherever you are.
Níbi ó wà. Ayé mọ̀síkẹ́ndẹ́lì kàpọ̀ ní mọ̀síkẹ́ndẹ́lì yé mọ̀síkẹ́ndà. Ọwọ́ ẹ̀mọ́ ni ó wà lókè ọ́. Kọ́ ọmọ rẹ̀ ẹ̀rù títí tiẹ̀. Nígbà gbára jìnnà Kristi. Èdè ọ̀run ní mo lò. Bàjínà ìlú mínísíkìndà olú mínísíkìndà. Ọ́ ìwọ àmì kórìíra ní gbogbo ayé àkọ́bí náà. Ọ̀yà iná sọ́lára. Yes. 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 Aha. Thank you. Ẹ ṣáà ìlú wọn yẹn oṣù mo gbé ọwọ́ agbára dìde.
Search for the hand of power.
Ògo ọba tó ń bọ̀ yìí.
This glory of kingship that is coming.
Ògo ọba tó ń bọ̀ yìí.
Crown of kingship that is about to
Àfi tó o bá sọ̀rọ̀. Ògo ọba tó ń bọ̀ yìí.
Crown of kingship.
Àmì mẹ́ta iná tó lọ. Thank you, Father. It is done. Ẹ gbọ́
Hear this.
ohun tó lè mú kó má ru ògo ìdálẹ́.
God can take away this glory from you is this.
Ẹ̀ṣẹ̀.
Is sin.
Jáwọ́ nínú ẹ̀ṣẹ̀.
Turn away from sinning.
Dìrọ̀mọ́ Ọlọ́run rẹ̀.
Click onto God. Hold on to God.
Àti yà sọ́tọ̀ lẹ́ni.
If you have been separated today for glory to shine.
Súnmọ́ pẹpẹ. Súnmọ́ pẹpẹ mi.
Move closer to the altar.
Ẹ̀yẹ ló wájú mi. Àwọn tó wà lẹ́yìn làwọn sọ̀rọ̀.
People at the back should move closer.
Ẹ̀yin àwọn gbọ́dọ̀ kọjá tó ẹ̀. Béèrè fún tí àkọ́bí kiri gbà nílé yín.
Ask for something that the firstborn are always been denied in your father's house.
Àfi tó o bá súnmọ́ mi. Máa kásẹ̀ bí máa kásẹ̀ ìyàwó pé bẹ́ẹ̀ ẹ̀yìn ni wọ́n tó sẹ́yìn tiẹ̀. Béèrè fún tí àkọ́bí kiri gbà. Ẹ ó ṣe rere.